Bí ọdún tirẹ̀ ló ń ṣe yìí, ò ní fi ṣàṣe wọn láṣẹ bàmí aláwùrábí. Ńlẹ́ o, arẹwà lóbìnrin, obìnrin kan bí ẹgbàágbèje obìnrin, olórí ilé ọmọ ni. Àfíjú tí ń wọjà tí ń rìn gbẹ̀ǹdẹ́kẹ́dẹ́kẹ́dẹ́kẹ́, ńlẹ́ mọ́ ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ o. Arẹwà lóbìnrin, olórí pípé, olórí ire obìnrin, ńlẹ́ mọ́ ń dá gọ̀jọ̀gọ̀jọ̀. Mo bí ọkọ rẹ, ọkọ rẹ ló gbé mi jáde. Ibrahim Ọláìyá ló gbé mi jáde lónìí. Ó ní kí mọ́ bá òun kí mọ́ bá òun gẹ̀. Ó lárẹwà lóbìnrin, ọlọ́pọlọ pípé obìnrin mọ́ bá ń gẹ̀. Ẹni ọkùnrin kò lọ́nà tó ń gbá wọn mórí o. Oníbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni aṣáájálè ẹni apọ́nbẹ́pọ̀ rẹ o. Lẹ́ àpọ́nlẹ́wà, adáralẹ́wà, adáralẹ́wà, adáralẹ́wà bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Lẹ́ oníwà tútù bí ẹyẹ àdàbà. Àmọ́ lólólólólólóló bí omi àjípọn lówùúrọ̀ kùtùkùtù o. Lẹ́mọ̀ ń dá gọ́jọ́gọ́jọ́ oko ríire. Ọmọ amúlẹ́sẹ̀ bí oṣù o. Mo bí lékelèké lónìí sẹ́sẹ́ fún o. Mo bí Ọlájùmọ̀kẹ́ ló lẹ́wà o. Ẹwà rẹ̀ ò ní dòkú láṣẹ bá mi aláwùrà mi. Mo gbọ́ o. Ọkọ rẹ̀ òun àbúrò rẹ̀ ló gbé mi jáde tán ní kí mọ́ kí ọ. Ń bára káàtì ní kí mọ́ kí ọ. Ó ní ẹ̀gbọ́n mi Rúkàyà tó lẹ̀ ó pẹ́ lórí òkè èèpẹ̀. Wọ́n wá rán mi níṣẹ́ kan tí mi ò gbọ́dọ̀ má jẹ́. Wọ́n ní kí n súré tètè. Wọ́n ní ẹ̀yìn ju Elédùmarè bàbá mi relé bàbá tó bí lọ́mọ. Mo bí ẹ̀rìn ní sẹ́lẹ̀ o. Mo bí ẹ̀rìn Ọ̀ṣun ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀rìn mòjé ọmọ sàájà o. Ọmọ eléwé, ọmọ eléwé ládọ́gba òrò. Fárò nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀rìn wágùn wágùn ẹ má wẹ̀rìn lógun. Mo ní ẹni bá fẹ́ wẹ̀rìn lógun kó wá kó dẹ. Mo ní kó wọ́n pa bàbà. Kó nítàn tún wá níbo ajípẹ̀rìn nílé. Mo bí káró ń lè mọ́ wọn lójú ogun ni. Ẹni ẹ̀rìn mọ̀jọ́ bá ta lọ́fà bí ó bá kú. Mo bí bó bá dọjọ́ alẹ́ onítàn àforíwọ́gbó lọ bí èṣù. Ọlájùmọ̀kẹ́ o, mo bí wọ́ lọmọ kan mọ̀kọ́. Ìwọ lọmọ onígi kan igi kan tó yá dínà lẹ́rìn lọ́jọ́ sí o. Kò jẹ́ kọ́mọ olówó lè roko, bẹ́ẹ̀ ni kò jẹ́ kí wọ́n fa olówó lè rodò. Èèyàn mélòó ni ó yí kí ọ̀hún o? Wọ́n ní kó wá bùkẹ́ méje, arọ méje àti adití méje. Mo bí bábùkẹ́ náà tí ń gègé ọ̀hún, apá kan ń dún kàrà, apá kejì ń dún kòrò. Kíní kan ń dún wìrìwìrì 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 nínú wo igi. Ọ̀làbùkẹ́ bá jà ékélẹ̀ kó bá fẹ́rẹ́ sí i. Ọ̀làrà lábá sọ ẹ̀dùn lẹ́kì. Apá kan ń dún kàràkàrà, apá kejì ń dún kòrókòrókòrókòrókòrò. Kíní kan ń dún wìrìwìrì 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 níwò igi. Ara bá sà éké sílẹ̀ ló bá sá lọ. Mo bí adití tí ó gbọ́ tayé bẹ́ẹ̀ ni kò gbọ́ tọ̀run, òun náà ló gègé ọ̀hún kúrò lọ́nà nílé bàbá tó bí ọlọ́mọ lọ́jọ́ sí. Mo bí wọ́n bá oríṣiríṣi nǹkan nínú igi náà lọ́jọ́ sí náà. Àdó rẹ̀ ń bẹ nínú igi náà, mo jiyàn. Mo ní wọ́n bá sẹ́sẹ́ fún nínú igi náà wí nílé bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀dún ó, mo bí wọ́n bá fà bàbá nílé bàbá tó bí ọlọ́mọ nínú igi tá ń wí. Àní wọ́n bá ìbá jípẹ̀rin nínú igi tá ń sọ. Mo ní wọ́n bá gédégbé èyí tó fi ń bẹ̀rẹ̀ ara wọn lójú ogun nílé bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀dún ó, mo bẹ́yìn gangan lára ara kò lẹ̀ àbí òwe ara igbó òkè ogun. Mo bẹ́yìn gangan lábí ìṣùṣù bí ewé ìgbà o. Àbí ara jòjòjòjò bí ewé ẹ̀mí o. Mo bí wọn gangan nìmọ̀dún ọgbọ́n ẹnìkan ṣòro. Mo bí ìmọ̀ràn tá a bá nìkan gbà aṣọ fẹ́ntẹ́ ní jásí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọlájùmọ̀kẹ́ o, ọmọ ẹ̀rìnmọ̀dọ́ ọmọ sàájà o. Ń bá ní kí mọ́ fi gbogbo ọjọ́ òní kí ọ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Arẹwà lóbìnrin, ó yá tẹ́wọ́ kó mọ sàmì àdúrà òdòdó kì í sowó kó mọ́ lè lọ́jà. Mo bí kokoko báyìí lára ọ̀tá rẹ̀ yóò mọ́ lé òní báwọn ṣàìsàn. Ayé ò ní pa ọ́ ní rèwerèwe, ayé ò ní rí ọmú ò ní báwọn kúkú ọwọ́ wọ́ lásẹ̀ bá mi àlàúrà. Mo bí àyù lọ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu ó mọ lọ́rẹ̀ ó mọ bọ́ọ̀rẹ́ ò ní jìsọ́fì ayé. Ṣẹ̀wárí lọ́láwẹ̀ oṣù Ramadan tó kọjá yìí, ohun gbogbo tó bá ń dáwọ́lé lé ó mọ yọrí sí rere. Ó ní tàràkà o, ó ní fojú sunkún ọkọ, ọkọ ò sì ní ṣọ̀fọ̀ nítorí rẹ̀. Ó bókùnrin àbíró bẹ́ẹ̀ ló bóbìnrin àbíyé lásẹ̀ bá mi àláwùrà bí. Ọ̀gẹ̀dẹ̀ òkè ń gbọ́dọ̀ kó yàgàn ò ní báwọn yàgàn ohun rere. Ó kú ọdún o, ó sì kú ìyèdùn o. Abúlẹ́wà mo bí ọkọ rẹ̀ Ibrahim Ọláìyá lóní kí mọ́ kí ó wípé happy birthday o. Òun àbúrò rẹ̀ Barakat lóní kí mọ́ sí ọ pẹ̀lẹ́.
Wípé ìgbà ọdún ọdún kan ní, long life and prosperity ti certain. Ọlájùmọ̀kẹ́ o, aya Ibrahim, okú oríire, happy birthday.